You can see, shut down Ayetoro. I ti shut down Ayetoro right now. Today is April 2021. Shut down Ayetoro. Shut down Ayetoro.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá. Orílẹ̀-èdè wa. Ká ṣiṣẹ́.
Shut down Ayetoro.
Ká ṣiṣẹ́ dáyé. Ìgbàgbọ́ wà ní pé àti bẹ́rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ dájọ́ lọ. Ìṣọ̀kan wa òmìnira ní kẹjẹ ká máa lè bá. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àti ohun tó dára. Ọmọ Oòduà dìde.
Shut down Ayetoro. Shut down Ayetoro right now. Shut down Ayetoro right now. No going back. No more election 2023. Shut down Ayetoro. Shut down Ayetoro. Shut down Ayetoro. Shut down Ayetoro. Shut down Ayetoro.
Yorùbá nation, òrìṣà ni wá, ẹ̀yin aládé, ẹ̀yin fashion, ẹ̀yin fashion designer, ẹ̀yin fi tó jẹ́, àwòfẹ́ wọn, ẹ̀yin wá dọ́là.